Ẹ lórí pẹ̀lú ọlọ́ kọ́lọ́ sànú Ọ̀kanlọ́mọ wèrè. Èmi ò lọ́rọ̀ bá Ọ̀kanlọ́mọ sọ yìí, lọ́rọ̀ nǹkan bá sọ, torí pé hypocrite tí wọ́n pa àwọn wèrè iná jẹ́ hypocrite tán pé wọ́n gẹ́gẹ́ ni wọ́n. Ẹ wo fídíò Saheed Shittu yìí.
Gbogbo yín, mi ò yọ fún àkọ́kọ́ kù. Gbogbo yín gbọ́, including bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín. Wọ́n àfi gbọ́ àfi wọlé ṣe fún bàbá yìí tó fi kú, wọ́n máa ṣẹbọ kú ni. Aṣọ lórí bú ni gbogbo yín. Ẹ wá ẹ máa pariwo, ẹ̀yin ìjọba, ẹ ṣe dáadáa fún ìlú. Táwọn yín ló sì tẹ̀ ń sọ. Bàbá Muyideen Àjàní Bello, táwọn yín ní gbogbo òsì tẹ̀ ń sọ. Bàbá yìí kú sínú ẹbọ ni, bàbá yìí kú sínú ẹbọ ni.
Ó bu, ó gbé àti Alhaji Muyideen yìí o, ó gbé ogun sípè papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́yìn pariwo káàkiri nísìn, ẹ̀yin aládò ó bá Alhaji Muyideen, èyí kan náà gbàgede ó bá Alhaji Muyideen, gbàgede tiẹ̀ sọ dáadáa tiẹ̀ táyé kí ni abẹ́dọ̀ ẹ̀ ó bá Alhaji Muyideen, wọ́n yẹ wọ́n apologize ẹ̀ kò yẹ kó bọ́ gbàlagbà. Nígbà Saheed Shittu bú bàbá Muyideen, èwo ló jáde tó sọ̀rọ̀ ní gbogbo yín? Ọ̀kan lọ́mọ òpònú olórí láǹkọ̀, ọ̀kan lọ́mọ wèrè olórí láǹkọ̀. Nígbà tí Saheed Shittu bú Alhaji yìí Muyideen, àbí Mọ́sùlù ló kọ ẹ̀, nígbà tó bú Alhaji yìí, kí ni ìgbésẹ̀ tó gbé?
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
Tí wọ́n kó sọ wípé ó torí pé ta lọ́lọ́run bó kọ bàbá yín jẹ́ ló wá defend, kò kí ṣe pé ó sun Quran kò kàn ẹ́, ó ṣe kíní kan kò kàn ẹ́, ó ṣe gbá kò kàn ẹ́, nǹkan bù Islam ò kàn ọ́. Ṣé bí ó ní ẹ tó kó bú bàbá rẹ̀? Bí n bá bú Alhaji Muyideen, ó sì bàbá ẹ̀, kò sí bàbá ẹ̀. Ọmọ Alhaji Muyideen tó bá challenge mi, á sì tó gbọ́n tó fẹ́ wú. Bọ́mọ Alhaji Muyideen bá challenge mi, á gbọ́n tó fẹ́ wú. Bọ́mọ Alhaji Muyideen lọ sí ló challenge wa, á tún gbọ́n tó fẹ́ wí. Ìwọ fún rẹ ti bọ́lá Alhaji Muyideen rì. Ìwọ fún rẹ ta ló ta ìwọ fún rẹ òbúrí ṣé ìwọ fún rẹ ń dà Islam ló kí ni? So tó tí mo káwọn èèyàn mọ̀ ní kí wọ́n ṣe fídíò yìí ni wípé kò kí ń ṣe torí wípé mo bú Alhaji yìí Muyideen ní ọ̀kan lọmọ ṣe ń ṣe tó ń ṣe o, bọ̀ torí wípé mo ti ń ba business venture wọn jẹ́.
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
Ọ̀nà ibi tó ti ń jẹ Islam tó fi ń jẹ tí mò ń bàjẹ́ ló ń torí ẹ̀ sápá sáfẹ́, ó sáfẹ́ kú torí tí mò ń ṣe. Gbogbo àwọn èèyàn kú. So torí ọ̀kan lọ́mọ wa ń pè pẹ̀lú ẹ̀yin ọdún náà, gbogbo yín náà wá, gbogbo yín aládùn àǹkó, gbogbo yín náà wá tẹ́ẹ̀fi sọ̀rọ̀ ni, tẹ́lẹ̀ fi ní follower, tẹ́lẹ̀ fi ní viewer, gbogbo yín sáfẹ́ contribute mẹ́sẹ̀ tí wàá ti ń tẹ̀dọ̀ láì gbogbo yín sáfẹ́ sọ̀rọ̀ sí ètò mo rí yín sí nìyẹn. Torí táyé pé ẹ̀yin náà ní sábò sí ni. Nígbà Saheed Shittu bu Alhaji Muyideen, kí lẹ ṣe sí?
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
But ẹ wá wò pé ọ̀tá lọ́lọ́run yìí ó ti dẹ̀mọ́ jù, ẹ já dì pẹ̀lú ẹ̀. Ìgbà wọn ti ń pẹ́ ní kí n pàwọ́ kì í ṣe irú ọ̀kan lọ́mọ ọwẹ́, irú ọ̀kan lọ́mọ kẹ́. Àwọn tó ń pẹ́ tó ti gbọ́ mi gán mọ̀lú yẹn tí mo jẹ́, wọ́n mọ tí mo lè ṣe, wọ́n kọ́ ọ̀kan lọ́mọ wẹ́. Ìsìnkú rí orí sóríire, ọ̀kan lọ́mọ ọwẹ́ kì í ṣe irú ọ̀kan lọ́mọ lọ́jọ́ kó. Gbogbo fọ́tò tó tún gbé kí online, gbogbo ẹ̀ làwọn èèyàn rí o, gbogbo ẹ̀ pátá làwọn èèyàn rí, gbogbo tó ń ṣe online làwọn èèyàn rí. Islam ló ń fẹ́ máa fi jẹun. Then ó láyé pé ẹ kó sáà máa post video, kó máa post video, kó máa post video. Kò wù mí kí n dá lóhùn, kí n tiẹ̀ sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ ayé ọ̀kan lọ́mọ mọ́. Ṣùgbọ́n àwọn èèyàn pé àwọn èèyàn sáà pé èyí ò dá lóhùn ni ipe tẹ ẹ tá bá fi wèrè lẹ̀ kó sòkú yẹ bó ṣe wù, ó lè fàyà kó máa jẹ́ tútù. Òun ti dá lóhùn ipe ọ̀kanlọ́mọ mọ̀jà tó ń jà dábàá bẹ́ẹ̀ mọ̀. Muyideen nìkan ló bí ọ, orí ẹ̀ burú. Muyideen nìkan ló bí ọ, ọ̀ dábàá bẹ́ẹ̀ mọ̀ ni. Muyideen mọ̀ ya àwọn ọmọ tó bí. Bó bá fẹ́ gbìjà Muyideen àtàyè Saheed Shittu tó ti gbé Muyideen ṣe pé ló ti lọ arrest Saheed.
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
Ó wà á rí Saheed Shittu arrest, ó wá ògbé à láì pé ó lè mú ta lọ́lọ́run ẹni alẹ́ mú lálẹ́ ìdìmọ̀, èmi ló lè mú. Mẹ́tàlá babaláku bá bẹ́ẹ̀ ò lè mú mi. Mẹ́tàlá, mẹ́tàlá rẹ̀ ò lè mú mi, mẹ́tàlá rẹ̀. Torí táwa ṣe mẹ́sẹ̀jì mi, àwọn yóò kí àbọ̀mọ̀ àbí ọ̀bọ̀ yìí ti sojo ní èmi. Alẹ́ ẹrú ọ̀dà bí a sì mọ̀ bá mi. Ọ̀kan lọmọ, ọ̀kan lọmọ kọ̀ òòjó kọ mùsùlùmí síbí kọ́ síbí ló kọ kan síbí ló kọ mùsùlùmí tán sọ òòjẹ́ yìí mọ́. Ọ̀kan lọmọ ló ń jẹ́. Ẹ̀ẹ́n àṣà yìí náà mọ̀ pé ó kọ Yorùbá, ó dùn pawó wọn lọ jẹ́ ọ̀kan lọmọ. Ó sì focus láàmú trendy. Ó ìsìnkú ò ní ṣoríire, ó ní ṣoríire. Ó sì focus láàmú trendy táìpọ̀ kan lọmọ ló fi ń trendy.
Wọ́n á sọ pé oní record tèmi lọ pé ẹ a sọ̀rọ̀ pé mo bẹ̀ ipò ní kí n wá apologize, torí táwọn yẹn sọ mi pé ẹ ọlọ́wà sọ̀rọ̀. Mo wá pè é, mo ní record yẹn lọ́wọ́. Mo wá ní ẹ pé àtàwọn Ọlọ́run wá pè mí, wá bẹ̀ mí. Mo wá ní òkè kó sọ fún gbogbo ayé kó lọ apologize, ò ní ṣoríire. Ẹbí ṣe fídíò kan láàárọ̀ tí mo sọ bẹ́ẹ̀ pé Alhaji Muyideen ní wípé yìí tó sọ yẹn wípé rọ́ ni. Mo kàn fẹ́.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kọ́?
Bẹ́ẹ̀ ni sà, ìjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Wọ́n ní fọ́ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin abúlé yìí wọ̀nyí.
Ẹ mọ̀ pé yìí tó sọ pé òní ẹ̀yin afọbajẹ èèyàn bú lẹ́yìn wọ̀nyí, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé irọ́ ni, kò pa afọbajẹ yẹn pé ẹ dìde, ẹ̀yẹ bú ni, kò tó sọ bọ́ torí pé yìí tẹ́ ẹ sọ pé Muyideen ní parọ́. Mo ṣe sọ̀rọ̀ fi fídíò yẹn láàárọ̀ pé tí Muyideen sọ pé ẹ̀yin afọbajẹ yẹn dìde, èèyàn bú lẹ́yìn wọ̀nyí, kò tó sọ bẹ́ẹ̀ làwọn afọbajẹ pé yá, ẹ dìde, ẹ dìde, èèyàn bú lẹ́yìn wọ̀nyí, ẹ̀rọ bàjẹ́ láti jọ yìí. Ó kàn fi jánu ni, irọ́ ni Muyideen ní pa. Muyideen ní àmọ́ parọ́. Tí a fẹ́ clear pé Muyideen ní parọ́, kó wá fídíò afọbajẹ ẹ dìde, ẹ dìde, ẹ dìde, èèyàn bú lẹ́yìn wọ̀nyí, Muyideen ní òun lọ. Irọ́ tó fi lọ́nà ló fi dàgbọ́n tó dà. Èmi wà nílò láti mọ bú Muyideen ní, mọ bú mọ sùúrù, mọ bú ẹnì kankan, mọ bú kankan nu yín. Mi nílò àkí mọ bú nǹkan nu yín. Kí èmi ó kàn máa give message mi lọ direct ni. Kódà lẹ́yìn eléyìí, ìní dá nǹkan nu yín ló mọ̀. Ọ̀kan lọ́mọ ó bá bugi jẹ, ìní dán ló mọ̀. Gbogbo ayé ti mọ̀ pé bó ti mọ bugi jẹ nu. Àwọn mùsùlùmí ẹgbẹ́ yín gan wọ́n mọ̀ ọ́, wọ́n ti dọ́ ọ mọ̀. Ìní dá nǹkan nu yín ló mọ̀. Aládùn bá sọ̀rọ̀, onírèké ò bá sọ̀rọ̀, oníyanrìn ò bá sọ̀rọ̀, abẹ́ sítú ò bá sọ̀rọ̀, mi ìdá nǹkan nu yín mọ̀. Gbogbo yín ẹ̀ka máa ń fẹ́ mọ́ fi message tèmi ẹ̀ka máa ń fi trend ní ẹ̀ ti ọ̀kẹ́ ta ló lọ́ àgúnmọ̀ o. Kábíyèsí Ifá, Ifá nìkan ìfà tí yẹn forí balẹ̀ fún kábíyèsí Olódùmarè. Ta ló ń dàgúnmọ̀ o? Gbogbo yín wá ń tàpù ńbẹ̀, ẹ máa ta. Ó dàgúnmọ̀ owó yín tàpù ńbẹ̀. Mi ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn mọ́. Èmi ń lọ tèmi ni. Ẹgbẹ̀rún yín òkú lè dí mi lọ́nà, ẹ ò sí nǹkan tẹ̀lé sí. Wọ́n nìkan náà ó kórun gbọ́njọ́ bí antenna yẹn báyìí ló sọ pé òun wá mi. Ẹni tí yóò sàwọn àmọ́ wa. Ọ̀kan lọ́mọ ó sì wọ́ sí ló mọ̀ọ́fín. Ó sọ pé orí fọ́tò ìyá ta lọ́lọ́run, ó lọ gbé síbẹ̀, òfin nọ́mbà ó kọ́kọ́ ní ó tẹ́tí ọmọ, ó kọ́kọ́ ní ó mọ tẹ́tí ọmọ èyún èmi, ó tún yá ní ìsìn tún mọ tẹ́tí ìyá tó bí mi lọ́mọ. Àbí ṣé tẹ́ gbé Islam yín lórí nu? Ṣùgbọ́n táyé pé tòótọ́ ìjà Muyideen ló ń gbé gbẹjọ ẹ Muyideen Àjàní Bello tọ́rọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí a ti rí ọ̀rọ̀ yìí, ẹni tó wá fẹ́ dá sí, àwọn mùsùlùmí náà ni. Ẹ̀yin ni violence ìbàjẹ́ yìí ń jẹ́lẹ̀ online. Aládò mùsùlùmí, ajá kìnìkan nìkan, abẹ́ mùsùlùmí, gbàgede mùsùlùmí, gbogbo ẹ̀yin tẹ́ dá sí mùsùlùmí nìyí. Kò sí bá sí dá sí pẹ̀lú ọpọlọ. Islam ti tọ́sí ọpọlọ gbogbo yóò ti gba gbogbo lọ́pọlọ pàà pàà. Islam gbọ́ gbogbo yín ẹ̀fẹ̀ sọ́pọ̀ ọ̀rọ̀ tí ó gbogbo tí ogun bá sọ fún ni Alhaji Muyideen ní ìyẹn lọ́wọ́ ni wọ́n ó lè yàn aláwù ni má àtàṣe mọ́ lọ́wọ́. Gbogbo yín àfáàsì mo sì fẹ́ wọ́nù yín lónìí tá a ti ń ṣe lecture yín, ẹ má dákọ̀ Ọlọ́run mọ́, ẹ má dákọ̀ aláwù, ẹ má dákọ̀ aláwù, ẹ separate wọn. Ọlọ́run lẹ́fẹ́ máa ta yín sí, lẹ́ máa fi jẹun. Ẹ má sọ dákọ̀ Ọlọ́run mọ́. Àwa ta lọ́lọ́run Olódùmarè ni, tá a sì mọ́ tó fẹ́, tá a sì mọ́ tọ́lọ́run Olódùmarè ń gbà. Àwa ta lọ́lọ́run Olódùmarè ni, kì í ṣẹ̀yìn aláwù lẹ́ni. Ẹ má dákọ̀ aláwù yín tí a ti fẹ́ sórí burúkú. Ẹ má dákọ̀ Ọlọ́run Olódùmarè mọ́, ẹ má dákọ̀ aláwù yín tí ẹ bá ti fẹ́ ṣe orí burúkú. Ṣé ti gbọ́? Ẹ má tá ń ṣe lecture yín, ẹ sọ pé aláwù sọ pé ẹ bá mọ sọ yòókù lọ. Mo bù yín ní èdè Yorùbá, èdè Yorùbá yòókù, èdè Yorùbá yòókù tẹ́ fẹ́ sọ lẹ́yìn aláwù yẹn bù yín lókè. Ẹ máa pé ẹ máa mú àlá àtọlọ́wọ́, ẹ máa mú papọ̀, ẹ má máa dákọ̀ Ọlọ́run mọ́, ẹ máa dákọ̀ aláwù sọ pé sẹ́yìn pàlàwò kò sí dáláwù lè sọ. Ó lè sọ fún Muhammadu kó dìjàjì náà, kó dìjàjì ọmọ ọdún 9. Ó lè sọ fún fáwọn nǹkan náà pé ẹ̀yin tí ẹ mọ́ dìjàjì ọmọ bó ṣe wù ní sọ̀rọ̀ tiẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ti wẹ̀ sọkúsọ tó ọkọlọ́mọ bóyá ìjọba fẹ́ burú kò tiẹ̀ nídìí mọ́jẹ́ ti fún lépè èpè tí ń jà tẹ́lẹ̀ náà, àti pé ń jà mọ́jẹ́ fún lépè, ẹ̀ mọ́jẹ́ fún lépè èpè tí ń jà, torí gbogbo ètò tẹ̀ ń ṣe wáyé lórí èmi tí ètò tèmi lọ ni bọ̀ tó sàn án ṣe ó sàn án fi fídíò tèmi mékè owó, fi mékè owó, fi mékè owó tí mo gbé sẹ́yìn náà yà yẹn ni Islam tẹ̀ ń gbèjà láti jọ àti sùkúrà lórí bùtì báyìí níjọ àti sùkúrà yìí náà báyìí bí ẹ ṣe gbé kiri náà ni o, ee ta Ọlọ́run á pa ni o, ẹ á ṣe kíní kan ni kí ẹ yá dé níṣẹ́. Ifá ò dọ́wọ́ lára mi ní tèmi gbàgbọ́ nù ẹ̀ tí mo lè kú torí Ifá. Ifá ò dọ́wọ́ lára mi. Ó sálẹ̀ bàbá mi, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde Nàìjíríà. Bàbá mi alábàláṣẹ Gbogbo wọn ò dọ̀wọ́ lára mi. Kì í ṣe irú yín. Àfẹ́jìbà kan mọ̀ kúlẹ̀ kọ̀ọ̀kan. Kì í ṣe irú yín lẹ́wà ẹ̀ tó dí mi lọ́nà.
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
Ẹ̀ tó mú ni. Ọbàtálá bàbá arúgbó ilé mi dọwọ́ rẹ̀. Múnimúni kè mú sà. Bàbá arúgbó dáńgbà arúgbó ọjọ́ Ọbàtálá wọn ń pè bẹ́ẹ̀. Arúgbó ọjọ́ irọ́ kì í sọ́lọ́ Olódùmarè, Ọbàtálá wọn ń pè bẹ́ẹ̀. Bàbá arúgbó ni múnimúni kè mú sà. Tá tó mú bàbá arúgbó Ọbàtálá òsálẹ̀ bàbá mi nu. Mo dọwọ́ lára mi kì í ṣe yín. Ẹwẹ́ ẹkọ́ sùlámù yẹn bọ́ ẹgbẹ́ kan.
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
Bẹ́ẹ̀ bá fẹ́ wọ ẹ tí bú Muyideen ni, Saheed Shittu ti bú Muyideen ni, òun lẹ́ẹ̀lọ́ mú.
Bàbá Muyideen Bello, olórí burúkú kan náà ní gbogbo yín.
Ti play video Saheed Shittu wọlé, onímọ̀ bú Muyideen ni. Nígbà Saheed Shittu bú Muyideen ni, ẹ̀ ń tẹ́ ìjọba láì kan náà ẹ̀ para ayé wálé mi bú Muyideen ni. Ṣé mo bú Muyideen ni láti pé Muyideen sọ̀rọ̀ ni? Kí n ṣe pé bá Faruku ń kí ìpà kí a máa sọ̀rọ̀ gbá orí ẹ̀, kí a máa sọ̀rọ̀ gbọ́dọ̀ Faruku ń jí ìpà, kí a máa sọ̀rọ̀ gbá, kí a máa sọ̀rọ̀ gbá nígbà tí ó tẹ̀sí. Akànlẹ̀ sọ lọ́ọ̀dọ́ lọ́ọ̀dọ́ ẹni kí a yẹ pé àwa àpòjúkọ àmọ́ bù. Ìkan náà Muyideen, Alhaji Muyideen ọ̀fà ọ̀fà ẹ̀ sí mọ̀ ọ̀fà Alhaji Muyideen ọ̀fà sẹ́gbọ́ kí n búrí nígbà àwọn tí ò ní bú sẹ̀sẹ̀ babaláwàdà gbogbo àti ti àwàdà kú ni ìní bú tó ti ẹ̀rí àwọn àfáwọn olùwà ṣiṣẹ́ mọ́. Wọ́n ti rí pé kábíyèsí Olódùmarè gàrí tèmi ò ní ìdìpolówó ó ti tàjú ndòmí yín lọ báyìí sẹ́mi náà mo wá dàgbọ́n wò wọ́n ti rí pé gbogbo ohun tẹ́yìn àfáà sọ látijọ́ ẹ Mọ̀mọ́dù kọ́lé ó gungi ó ṣubú ó rí bọ́, the same thing náà lẹ́yìn sọ látijọ́. Kò sí tẹ́ ẹ fẹ́ sọ tó fẹ́ ní ìrètí àwọn èèyàn mọ́. Kí ni ẹ fẹ́ sọ tí wọn ò tí ì gbọ́ rí? Wọ́n mọ táwọn àfáà ṣe, wọ́n á lọ wájà náà sí kan, wọ́n á fi sẹ́yìn, wọ́n á sọ wá sí aláwọ̀, wọ́n sọ di kọ́mẹ́dì. Ó lè ní ìyá dúníyà ìyá dúníyà ìtakùrẹ̀ ó fẹ́ máa fi ara wọn pa bí kò fẹ́ fọmọ ẹ̀yìn pa láti gba star. Wọ́n sábẹ́ sọ wá sí ẹ̀ di kọ́mẹ́dì. Wọ́n ti mọ̀ pé mo táwọn fẹ́ sọ ọ́nù ìsìlámù àwọn èèyàn ti gbọ́, kò jẹ́ tuntun, kò nítumọ̀ mọ́, kò nítumọ̀ kéré sí àwọn èèyàn mọ́. Wọ́n á di wọ́n ti wá sọ wá sí kọ́mẹ́dì. Wọ́n kò jẹ́ náà sàn ṣe bó bá ṣe ń dà lọ́mọ èèyàn mọ̀ gbé. Wọ́n sọ wá sí aláwọ̀, wọ́n sọ di kọ́mẹ́dì. Gbogbo wọn ti wá rí kí wọ́n lè gbé style ọlọ́mọ ẹ̀yìn yìí ti dà, òun àlọ́wọ́ ọmọ ẹ̀yìn. Wọ́n ti sọ wá sí di kọ́mẹ́dì. Gbogbo tẹ́ ẹ̀ sọ fáwọn yàrá bíkì kò àwọn èèyàn ti mọ̀ wọ́n pé a ti gbọ́ rí, kò sí ní tẹ́fẹ́ sọ tó ní ìtumọ̀ mọ́. Muyideen ní ò bá sọ̀rọ̀, Àjàní ò bá sọ̀rọ̀, Mọ̀nsúrù ò bá sọ̀rọ̀, Kàbírù ò bá sọ̀rọ̀, kò sí wá àtẹ́fẹ́ tó nù. Ohun táwa ń sọ yìí, ètò ti gbọ́ rí kò lè pọ̀ ńbẹ̀ torí pé òótọ́ ni, irọ́ yìí ti sá lọ, òótọ́ ti lé bá ẹ wá ń japata. Òótọ́ tá à ń sọ lẹ́ ń japata fún ìsìlámù. Sẹ́yìn pé Muhammadu sọ fún yín pé kẹ́ wá padà dẹ́bọ rẹ, àwọn ọmọ adẹ́bọ ti wá dìde, àkọ́bí adẹ́bọ rẹ̀, ẹlẹ́bọ àgbà number 1. Ẹ wá tó fẹ́ fún bí Muhammadu yín bí ó sì ní ẹ̀pá rẹ̀. Ẹ bá sọ pé ó padà dẹ́bọ rẹ ní ọ̀pá rẹ̀ sẹ́ni pé wọ́n ti ẹ̀ ń pa wọ́n ti ẹ̀ àwọn tó fẹ́ padà dẹ́bọ rẹ padà lẹ́yọ̀ kan náà adẹ́bọ làwà, ẹlẹ́bọ number 1. Àáfàá ti péjú ò bá tẹ́ lọ́rùn, àní owó, àní owó, àní owó, unfollow gan, unfollow. Torí àwọn nǹkan táwa avoid tẹ́lẹ̀, tá àwọn nǹkan tá avoid fún àwọn àáfà ló fà á tẹ́fi da page wa láàmú. Wọ́n ti block page mi for the past a year sin bí ọ̀sẹ̀ kan tán sí làwọn ẹ̀tún information ní wàhálà tó ló tún forí lura wọn. Torí àwọn àáfà ní lọ kọ̀, wọ́n lọ report yẹ block yẹ, wọ́n lọ complain. Tá a bá sì lọ comment ní page tí wọ́n block àwa ni, àwọn ìblock wọn tó ra fẹ́ kí wọ́n gbọ́rọ̀ tá à ń sọ. Tí ó ẹ̀yin lé mọ́mù ọ̀kan lọ́mọ ọ̀kan lọ́ràn wèrè tó wèrè tí ó gbélé ẹ bá wọ́n kọ́lọ́mọ wèrè yìí o, kò ní sẹ́ lu èbó, kò ní sẹ́ o. Tó bá níṣẹ́ tó bá bísí lu èbó kò lè mọ̀ sí, kò lè mọ̀ sí òṣèlú ló tún gbójúlé báyìí. Wèrè ọ̀bọ yẹn